Gbajúgbajà òṣèré onítíátà wa tá a mọ̀ sí Délé Òdúlé, àwọn la rí tí wọ́n ti ní film village wọn o. Ah, eléyìí bù wáyà o, eléyìí ga gidi gan o. A rí àwọn òṣèré onítíátà in the likes of Kunle Afod, Ìyá Ìbàdàn, Sneh, Àríkẹ́ Gold, a lot of them ni wọ́n lọ síbẹ̀ níbi tó ti ń ṣe opening service níbẹ̀, níbi tó ti ṣe ẹ̀wò, ibi tó ti ń wọlé lélẹ̀, tí wọ́n lọ bá wọn dedicate, tí wọ́n lọ bá wọn yọ̀. Délé Òdúlé, veteran actor wa ni, táwọn náà ti ṣe dáadáa. So àwọn náà ti ní film village, just like bí Ibrahim Chatta bó ṣe ní Africhata Film Village, bí Kúnlé Afọláyan bó náà ṣe ní Camp Village tiẹ̀, àwọn náà ti ní titi wọn tí wọ́n lè máa ṣe eré àwọn ìbílẹ̀ ẹni tí tó bá ṣáà ti bá àṣà àti ṣe mu ẹ̀. A fẹ́ ṣe àwọn fíìmù village film, ẹ̀ kàn máa lọ síbẹ̀ láti lọ ṣe ni o. Ara àwọn Ìyá Ìbàdàn sinmi bó ṣe lọ bá wọn yọ̀. Congratulations to them, he has done so well. Whenever you come across our channel, ẹ ti máa bá subscribe. Ibi tí wọ́n ti ń kí wọn lélẹ̀, tí wọ́n ti bá wọn yọ̀. Enjoy the rest of the video. I appreciate you so much.
Lórí ebè àgóyà, ìtàkùn nínú igbó àgóyà, ìbà aráyé olúmọ̀rọ̀ ti dé. Ọ̀rọ̀ máa ló lélẹ̀ tí mo fẹ́ báyìí sọ. Epo bíríkì lórí ebè. Ìtàkùn nínú igbó àgóyà. Ìbà aráyé olúmọ̀rọ̀ ti dé. Ọ̀rọ̀ máa ló lélẹ̀ tí mo fẹ́ báyìí sọ.
Rere o, rere ọmọ Olúwo. Rere o, rere ọmọ Olúwo. Bàbá fẹ́ràn sílẹ̀, ó ní ń kọ́ dẹ́ṣe. Ìyá fẹ́ràn sílẹ̀, ó ní ń kọ́ dẹ́ṣe. Olódìgbò ẹ̀fọ̀n ó dìgbò erin. Olódìgbò ẹ̀fọ̀n ó dìgbò erin. Àgbàrá òjò ló gbé mi dọ́fin. Ìyẹn mo bá dẹrú àwọn.